At the Grand Crusade of CAC Worldwide. The guest minister here is Prophet Evangelist Hezekiah O. Oladeji. And we hope that in this program, as expected by a lot of people in Akoko, that God is going to use the man of God to perform signs and wonders, and God through him will manifest again, just like the 1930s.
Don't forget pé mo sọ pé ìrìn ìmọ́lẹ̀.
Don't forget I said the move of light.
Ó rí i lálẹ́ yìí.
You will see tonight.
Ó ṣàmín dáadáa.
Amen.
Ìrìn kí gbogbo ẹ̀.
The move of light.
Ta ló fẹ́ rí ìrìn rẹ̀?
Who want to see the move of light?
A máa rìn sá.
The light can move.
Jésù wípé ebi ń pa àwọn ènìyàn mi.
Jesus said, You know, these people are hungry.
Ta ló lè fún mi ní ìṣù àkàrà àti ẹja wẹ́wẹ́?
Who can give me the bread and fish?
Ẹnìkan mú ìṣù àkàrà márùn-ún, ẹja wẹ́wẹ́ mẹ́ta.
And then they said, there is nobody, but there's a little boy that brought the two fish.
Olúwa mà ṣeun o.
And then Jesus, thank God For these people, feed them, O Lord.
Fún àwọn ènìyàn rẹ lóúnjẹ. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí fún ẹgbẹẹgbẹ̀rún ènìyàn.
They begin to share little bread and the little fish.
Èmi rò pé nígbà tán jẹ tán, ó yẹ kó ku ìṣù àkàrà márùn-ún àti ẹja wẹ́wẹ́ mélòó?
I thought by the time they finish, I thought it should remain that very five loaves of bread and the two fishes.
Mélòó ló kù?
How many remain?
Agbọ̀n mélòó?
12 baskets.
Mélòó?
12 baskets. 12 baskets.
Rí ìrìn ìmọ́lẹ̀.
You see the move of light.
Gbogbo ohun tí ó kù lọ́wọ́ ẹ yẹn
Everything that remain in your hand.
yóò gbé ẹrù ayé ẹ.
Amen.
Orí òkè kan bẹ ní Ẹ̀pìnmì.
There is a mountain in Epinmi.
Orí òkè Àpọ́sù Babalọlá.
It's Apostle Babalola Mountain.
Ọ̀lẹ ní àwa àlùfáà.
We are lazy. The ministers of God are lazy.
Èèyàn ò lè gùn kó má sunkún.
Nobody will climb that mountain and you will not cry.
Mo gùn ní ìgbà mẹ́ta rí.
I climbed that mountain three times.
Ta ló mọ orí òkè yẹn?
How many of you know that mountain?
Ẹ̀rù máa ń bà yàn.
You know, people always afraid there.
This is time.
Àkókò ti tó.
Mo fẹ́ padà wá láti wá san oore
I want to come back. I want to come back to pay the gratitude that the ground of Akoko have done for me.
tí ilẹ̀ Àkókó ṣe fún mi. Gbé ọwọ́ lé orí.
Put your hands on your head.
Mo fẹ́ san díẹ̀ ńbẹ̀.
I want to pay the gratitude to what I went to that mountain.
Mo lọ orí òkè yẹn. Mo lọ béèrè fún agbára.
I went to ask for power.
Òjòlá sì ń bẹ lórí òkè náà.
There is a python on that mountain.
Òkè yẹn ga.
That hill is very high.
Ẹni tó tẹ̀lé mi lọ.
The person that followed me, when he got to the second day, he said he will not follow me to mountain in his life.
Ìgbà tó dijọ́ kejì, ó lóun ò ní tẹ̀lé mi lórí òkè mọ́ láyé. Mo ní àwọn bàbá wa nínú Olúwa, àwọn bàbá wa Babalọlá.
I say our forefathers faith like Babalola, like Akinyele, like Orogun, Like Odubanjo.
Odùbánjọ. Àwọn bàbá ńlá wa.
Our forefathers, They are not a lazy person.
Wọn kì í ṣe ọ̀lẹ. Wọ́n yẹ pé àgíríkì bíi tiwa yìí ni wọ́n ní.
If they are like boiler like us, We will not hear about this church again.
A ò ní gbúròó ìjọ yìí mọ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ò lè gbà àwẹ̀ mọ́.
The ministers of God cannot fast again.
A ò lè gbàdúrà mọ́.
We cannot pray.
Ṣùgbọ́n bàbá ńlá wa, wọ́n lo oṣù 3 lórí òkè.
But our forefathers, They go under the mountain for 3 months.
Nínú aginjù.
Inside a thick bush.
Wọ́n yẹra fún èèwọ̀.
No, they go away against every taboo.
Lára obìnrin.
From women, From idol, From food, From clothes, Even from their seat, And among the midst of their friends.
Lára òrìṣà. Lára oúnjẹ. Lára aṣọ. Lára ìjókòó wọn. Ní láàrin àwọn ọ̀rẹ́ wọn. Àwa ò ṣerú ẹ̀.
We were not like that.
A kàn rìn inú gbogbo ẹ̀ ní.
We are just doing everything the way we like.
Ìtọ́jú fa ni pé a ò ríran.
What happened is that We did not see.
Ta ló pinnu láti di ìmọ́lẹ̀ láti alẹ́?
How many of you are ready that determined to turn to light tonight?
Mo fẹ́ fi ayé ẹ̀ fún Jésù.
You want to give your life to Christ?
Ní ìmọ́lẹ̀ náà.
Jesus is the light.
Jáde ní ìjẹta.
Apart from those people that came out there before yesterday, a new person that want to give your life to Christ.
Máa bọ̀ níta báyìí.
Come forward now.
Ó fẹ́ di ti Jésù.
You want to turn to Christ.
Máa bọ̀ wájú.
Come out.
Ó fẹ́ di ti Jésù.
You want to turn to Christ.
Máa bọ̀ níta.
Come forward.
Náà kó kálukú wà kan spread.
Máa bọ̀ níta.
Come forward.
Máa bọ̀ níta.
Come forward. Come forward.
Mo fi gbogbo rẹ̀ fún Jésù pátápátá láìkú kan. Mo máa fẹ́ kó sí gbẹ́kẹ̀lé mo wà lọ́dọ̀ rẹ̀ títí. Mo fi gbogbo rẹ̀.
Come out, come out, come out, come out. You want to decide to give your life to Christ.
The main something, our target is to liberate Akoko. And with the support of eminent people, the good people of Akoko, I mean our leaders, the DCC and zonal superintendent, they have done wonderful work. I can even say with the support of every individual, we are able to get to this level. It is tremendous, great and awesome.
A dẹ̀ fẹ́ ká sì mọ̀ pé lágbára Ọlọ́run tí ó tẹ̀lé náà ni pé ìmọ́lẹ̀ ti wọ Àkókó, ìyanu yóò sì máa ṣẹlẹ̀.
I know I have contacted my own miracle from this program. And not only that, everyone that has attended this program will definitely testify of the goodness of God in the name of Jesus.
Ìjọ Wednesday ló ti bẹ̀rẹ̀ sí Àkókò. Ọlọ́run nawọ́ agbára, ogun ṣẹ́, ilẹ̀ Àkókò di òmìnira, ó kọ́ lọ́wọ́ ogun àìní, ikú ọ̀dọ́ lóríṣiríṣi. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run fún ẹ̀ ló gbé ètò yìí kalẹ̀. Irú ìṣẹ̀lẹ̀ bí ẹni ò tún jẹ́ ìṣẹ̀lẹ̀ fún ìgbà àkọ́kọ́ nílẹ̀ Àkókó ní àkókò.
So there is a change in the land of Akoko. Healing has come. Deliverance has come. Man of God has blessed the land. He has prayed for people of Akoko land. And we believe that there will be a positive manifestation as regards to the prayer of the man of God for the Akoko land.